Mo fò fẹ́ǹsì ni. Mọ́mì, ẹ má sọ fún daddy mi, ẹ má sọ fún daddy mi o.
Ìsìláwò làkókò, ìsìláwò làkókò, ìsìláwò làkókò, ẹ̀kọ́ ni. Ìsìláwò làkókò, ìsìláwò làkókò, ìsìláwò làkókò, ìsìláwò làkókò, ìsìláwò làkókò, ìsìláwò. Obìnrin bí ọkùnrin làkókò. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ takò tí ì sọ, so many words yet unsaid, unspoken, but I know one day ọ̀rọ̀ á sọra rẹ̀.
Right. Àlẹ́ àmì àbúrò yín dà, kí ló dé tí ò sí nílé?
Aláàjì ẹ lẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ Islamiyat. Èèyàn máa bàjẹ́ bí ọwọ́ sí onírànú ayé àtọ̀run yìí. Ìranu ẹ̀ báyìí 100% ni. Bóyá gbogbo ayé bá kọjú sí right, left ló máa kọjú sí.
Gbẹ́gbẹ́gbẹ́ sọ̀rọ̀. Ọmọ ló níranù fún mi. Kí ló gbà ń gbẹ́ gan pàápàá? Ah! Wàá dẹ̀ máa pọmọ lóníranù. Níbo ló wà lábẹ́rẹ́? Ó dẹ̀ da sórí ìbolẹ̀. Wò ó, ẹ jẹ́ ń sọ fún ẹ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe sábúrò yín yìí, mi ò like ẹ o. Mi ò like ẹ rárá àti rárá. Kí ló dé? Every time ló máa ń fẹjọ́ yín sùn mí. Kí ló gbàǹgbà yín náà? Níbo làbúrò yín wà ni mo béèrè. Ibi báyìí ló wà, simple. Ó dẹ̀ ń pè lóníranù. Èmi ò ní bímọ oníranù. Ẹ Kubrat, lọ pè wá fún mi lókè.
Yes, Dad.
Ẹ jẹ́ má yọ ọmọ lẹ́nu. Ẹni tó ní kọ́ lọ pè wá fún yín, kí ló fún yín l'assurance pé wà lókè? Àbí pé bóyá wà nílé yìí?
Ó máa wà nínú yàrá ẹ̀.
Ẹ̀dá mo ti gbọ́. Alẹ́ rí bẹ́ẹ̀. Làmí àti ẹ pé jìnnà sàrántà lè Mr. King ló yẹ ká máa fi ṣe sórí ọ̀rọ̀.
Ẹ dẹ̀ dúró náà. Kí ló dé tẹ̀yìn ìtọ́mọdé yìí? Passionately.
Ẹ ń tọ́ mi gbàdé pé àìkọ̀dédé ti gbọ́mọ mi ni bọ̀ kò rìnrìn tó tọ́ ni. Kò rìnrìn tó tọ́ ni. Ó tán. Bá ń sọ ń sin ẹ̀rìn à ń kọ́ ẹ̀ ń parẹ́ sí.
Ìsìlámù àti ìsinmi.
Sọ ń sìn pé ń tọ́ ń gbàdé pé bóyá rí tí màá kórìíra wọn mi. Bọ́ ọmọ tó bá hùwà dáadáa òbí á fà á mọ́ra.
Mi mọ̀ bẹ́ẹ̀ Aláàjì fẹ́ máa fọwọ́ ra lórí pẹ̀lú nǹkan tó ń ṣe tí ò dáa.
Gbẹ́gbẹ́gbẹ́ náà kó jẹ́ ká gbọ́rọ̀. Títí yín ò sí lára yín ni. Ṣé títí yín ò sí lára yín? Ẹ mo bá yín wò, àbúrò yín ni, kò síbi tẹ́ máa tì sí. Á bẹ́tà kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wá bẹ́ ṣe máa fà á mọ́ra.
Ọmọdé gbogbo àjọ panupọ̀ ká bá wí kó lè mọ̀ pé tó ń ṣe ó dà. Ẹ máa mú ẹ máa ti bá bẹ́ẹ̀ máa ti bá bẹ́ẹ̀.
The best way tó máa fi mọ̀ pé tóun ṣe ò dání tá a bá ń bá sọ tọrọ tó gbọ́ wá bá panu pọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni a máa sọ sọ̀tún ni a máa sọ sòsì.
La kónkó. Ìsìlá o, ìsìlá.
Wow! Aláìṣe tí mo ní. Ẹgbẹ́ lè lọ sábẹ́tẹ̀ wa.
Owó mi dà. Máa wá sọ fún mi dáàdi o, ẹ mú owó mi wá.
Ọdẹ ní Ìbàdàn, kí ló ṣẹlẹ̀ lọ́kọ̀?
Ìbàdàn, Ìbàdàn.
Mo dé kò dé.
Ọmọ tó jọ mọ́ mi o, ọmọ tó jọ dáadé o. Ìsìlá bèbí o. Ìsìlá bèbí mi o. Ọmọ tó jọ dáadé o. Ọmọ tó jọ mọ́ mi. Ìsìlá ọmọ wà pa.
Kí ló ń ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ mi? Kí ló ń ṣẹlẹ̀?
Gbàgbàgbà.
Àpèké ọ̀rẹ́ mi.
Fírọ̀ ọ̀kan, fírọ̀ ọ̀kan.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àbí kí lẹ mean? Ẹgbẹ́ o. Ìwọ Dérayọ̀, Dérayọ̀. Aṣọ tí bàbá bá ń ṣẹlẹ̀ ni. Lórí ìdàgbé bá ń ṣẹlẹ̀ ni. Kí ló ṣe ẹ̀ náà? Ó dẹ̀ já mi sí.
Ọmọ ìwọ ni kò já wa sí.
Ọbabìnrin kan ládùúgbò wa yìí.
Yálà yálà àwọn ilé.
Kí ló ń jowó? Kí ló ń jowó?
Kí ló ń bọ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
La kónkó. Ìsìlá o, ìsìlá.
Mọ́yọ̀sọ́rẹ́, Mọ́yọ̀sọ́rẹ́, má ṣe báyìí fún mi now. Jọ̀ọ́. Look, to be very honest, I want you in my life. Okay, bó tiẹ̀ jẹ́ ọ̀kan fún mi ní chance like. Mo nífẹ̀ẹ́ gan ju bó ṣe rò lọ. Mo dẹ̀ ti ń bẹ́ ẹ sọ láti jọjọ yìí, ó dẹ̀ fún mi l'audience. No, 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 má worry, má worry. Other line mi ló ń dún ṣùgbọ́n. See, see, please, please. It's just because I want no distraction. It's just you and you alone I want in my life. Please just do this for me.
Aliami, kò kú ṣe pé mo like ẹ,
Ẹ̀bọ̀ ìwọ náà mọ̀ as obìnrin. Èèyàn ní láti ṣe findings ẹ̀ dáadáa. Ó mọ̀ kó mọ irú ilé tó fẹ́ wọ̀. All these are necessary things. Kò ṣe pé mo ò like ẹ. And ìdí nìyẹn tí mo fi ń try láti take time mi.
Yeah, Moyo, sorry, Moyo, sorry. Okay, how about we do it this way? How about I invite you over to our place, just so that at least kò tẹ̀ wá rí àwọn èèyàn mi. Then you can tell how serious I am. Ọmọ pé Yorùbá máa ń sọ pé ilé la máa wò ká tó sọmọ lórúkọ. Why don't you just get to my place, have a chit chat with my sisters, my parents, and I'll do you a favor. Tó bá decide kó fẹ́ wá, I'll come and pick you myself. Just let me know the time. Okay. Okay. I can't wait. I can't wait. Damn. Hey! Finally. Ah! Àyà tí mo ti ń lé láti bí ọdún mélòó sí. You can imagine. Wẹ́rẹ́wẹ́rẹ́ nípa ní ṣe ṣó mo. Ah! Tí a máa fi orú ọmọ yìí ṣaya lásán mẹ́. I mean, àwọn máa fún ní Muslim nìkan. Bí a kì í fún ní, ah, no, má jẹ́ kí n fún lẹ́ní old names náà, bí Mọ̀dínà nǹkan kan, ẹ má jẹ́ kí n fún ní Shakira, máa fún ní modern name kan. But can funkify Biliki sí Balikis, just like mom say, yeah, right. I think that's gonna be nice. Damn, I can't wait. Ọmọ jẹ́ ń sáré sọ fún pàdé pé.
Ó ga ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ti dùn jù lénìí yọ. Ah, Jíbìkẹ́, ah, up and down yìí. Ó dàbẹ̀ ni kó máa bọ́ fún mi kó tó lọ.
Má tàn mí.
Wá bí, wá bí, wá bí, wá bí, wá. Ah, jóná, kí ló dé tó bàjẹ́ báyìí? Ṣé o ò mọ̀yán kí ni? Jọ, kí ló dé tó kàn ń bàjẹ́ sí lójoojúmọ́ báyìí? Adẹ̀ ń kọ́ ẹ, adẹ̀ ń bá ẹ sọ, ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá.
Ẹ jọ, kí ni kíkí mi fẹ́ dà fún yín? Ṣé dandan ni kíkí yín ni? Yes. Ah, ẹ dẹ̀ ń sọ̀rọ̀, ẹ ń ṣe tí èmi náà ń ṣe tèmi. So what's the big deal about that? Ẹ tẹ̀ wá báwọn ọ̀rẹ́ yín gan pàápàá. Ẹ ṣe wá láìka tẹnujẹ gan báyìí. Tí ẹ bá jẹ nǹkan, ẹ mú nǹkan ṣá. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni àtẹnu? Ah ah! I never chop.
Islamiat, ṣé o wà òkè ṣá? Ṣé o realize pé àwọn ọ̀rẹ́ mi ló bá sọ̀rọ̀ yẹn?
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé ẹ̀dẹ̀ fi mí sílẹ̀? Ah, kí ló dé? Ah ah! Ẹ dúró náà, ṣé àwọn ló wà nínú ₦1,000 note ni? Àbí kí ló dé ẹ̀dẹ̀ ń kígbe, ẹ̀dẹ̀ ń kígbe, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ah! Ṣẹlẹ̀ yìí ti yín, tẹ bá ṣe nǹkan tẹ wá ṣe lílé ayé yín tán, tẹ bá mú tán, tẹ bá jẹ gbogbo ẹ̀ tán, ẹ get lost kúrò nílé wa. Idiot.
Islamiat. Islamiat. Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, tó rọ lọ.
Ṣé àwa ni àbúrò ẹ̀ sọ̀rọ̀ sí ṣàkàṣàkà bẹ́ẹ̀? Wípé oúnjẹ nìkan làwa mọ̀ wá jẹ ń bíbẹ̀.
Ẹ má bínú, ṣe rí nǹkan tá à ń sìn nílé wa nìyẹn.
Ó ga o.
Nǹkan tá à ń sìn nìyẹn. Alájì náà dẹ̀ bàjẹ́. Ṣé téèyàn bá fi lè bá wí báyìí, ó máa máa sọ̀rọ̀ sẹ́ni náà ni. Wọn ò fẹ́ ká bá wí.
Dúró náà, dúró náà, kí ló ń sọ yìí? Ah, ó dẹ̀ ń sọ, ṣé ò gbọ́ bó ṣe ń sọ pé kò dùn rárá ni? Ah, ó dẹ̀ ń tẹ́wọ́ fún àbúrò ẹ̀. Wo bá àbúrò ẹ̀ ṣe wá sọ̀rọ̀ sí wa, àwa àtẹnu. Ìyẹn ni pé tá bá ti wá léyìn, tá bá ṣe ń kúrò léyìn báyìí, ẹjọ́ wa lè máa ń dálẹ̀ pé àwọn ti wá jẹ gbogbo oúnjẹ lé wa tán. Nǹkan tó lè mú àbúrò ẹ̀ á máa sọ̀rọ̀ sí wa ní àbáyìí. Dúró náà, ọjọ́ wo ni wọ́n ti wá lé wa rí?
No,
Kò rí káàbúrò mi sọ̀rọ̀ sí ẹ báyìí. Ah, Jíbìkẹ́,
I'm sorry. Ẹ má
Ó ti dà.
a ti tẹ́, a ti tẹ́ o.
Ẹ jà máa lọ.
ah, ẹ má ṣe báyìí.
Ó ti dà. Ẹ jà máa lọ.
Ká má lọ.
I'm sorry now.
Ká má lọ.
Jíbìkẹ́, it's okay now.
So drink inú òkú á dà lé wa lórí gan ni. Ṣé bó wà ń bẹ̀ ó ń tẹ́wọ́.
It's okay now. Eh?
La kónkó. Ìsìlá o. Ìsìlá. La kónkó.
Alaye, wetin happen now?
Ìsìlá o.
Na you dey cheat now, na you I dey wait for now. Eh now. Bàbá gbọ́jà wá now, gbọ́jà wá. Ah.
Oya bàtà.
Okay, you don't want street. Ẹ á confirm wá ṣe.
Ó yá bọ́tà.
Ah ah, Àṣàkẹ́ ọdún bẹ́ẹ̀ tí wá wá wá. Bẹ́ẹ̀ kò mẹ́tò máa jẹ. Àwọn lè wá kiri rẹ̀, báwo ló ṣe tàwọn ilé?
100. One ní 200.
Jẹun wọ 100 naira. Ẹ má ṣẹ̀ṣẹ̀ yọ̀nà mo ṣẹlẹ̀. Gbé ògbó ẹ̀ báyìí. Ẹ gbé ògbó ẹ̀ ẹ wá ṣe. Ẹ wá fẹ́ mú tí ẹ náà lè ẹ ṣàkóso ẹ̀ fún ẹ. Ṣé tèmi ni ṣá?
Ó ń gbóná gan ìbọn tí mo ló ń yọ bọ́tà ni.
Ẹ wá ṣe ẹ wọ́n ṣe ẹ wàá máa lọ sìn. Tó bá ti di ìrọ̀lẹ́ wàá wá. Ó lè jẹ́ 500 náà wàá bẹ̀rẹ̀ wá nù ẹ̀. Mélòó ni?
Mẹ́wàá.
Ẹ màá fún tíjì ní àti tíjì àti ìdíjà.
Máa nà mí.
Àjàkẹ́ náà no no no. Ṣé ò ṣeré ni? Àjẹsọ gbádùn ṣàmú báyìí sọ̀rọ̀ ẹ̀ ṣe máa lọ.
Mi lọ.
Àṣàkẹ́ ṣé ó lè pè ṣá? Kàbọ̀ àwọn àbúrò àṣọ kó máa lọ ní òun lọ.
Wọ́n máa nà mí.
Ilé ti sick. Kúrò mi. Ilé kí mo lè. Yà yà. Bàbá bàbá. Wọ́n yọ kúrò mi o.
Wọ́n máa nà mí jàre.
Bàbá wá o. Àbúrò rẹ̀ lè wá ti ń yọ̀ di. Àròyé Àṣàkẹ́ Àṣàkẹ́ yẹn náà. Ọmọ àtẹ̀lé lè ta. Náà bẹ́ẹ̀ dẹ̀ gan gbádùn báyìí.
Mi ò ráyè wèrè ń tèmi o, mi ò ráyè òṣì.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń sunkún? Kàpó ni gba ọgbọ́jà lọ́wọ́ mi, ò wá fún mi lówó.
Kàpó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Àbọ̀ yìí kàpó dàrú ni. Àbọ̀ ṣí èrè ni.
Ẹ wá ẹ wá ọjọ́, ṣé orí burúkú ni Kàpó ni?
Kò jẹ́ ní da fún kàpó níbi tó wà.
Ọlọ́run àmì ewé wèrè gan, ó ń yọ̀ gan o.
Kàpó ni.
Ibo ló wà? Ẹni sọ́bẹ̀ jàre, kí ẹ jẹ́ jàre, ẹni sọ́bẹ̀.
Ayé máa bàjẹ́.
Ibo ló wà?
Ayé máa bàjẹ́. Àbúlé ìburúkú ni. Ibo ni ibẹ̀ náà? Ó tẹ̀mí lárọ̀dọ̀ o, máa ṣeré ṣe o.
Wá wá wá, ẹ wọ́n wèrè gan. Látẹ̀ kankan mú wa rìn kiri okùn lọ láti ibì kan síbì kan.
Àbí kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ṣé mo fẹ́ máa dúró síbí báyìí ni?
Iṣẹ́ rí pé bàtà débẹ̀ yẹn náà wọ́n sọ pé wọ́n jáde lọ bì kan ni. Ẹ jẹ́ ká tún wá wọn lọ síwájú mọ́ mọ́.
Ẹ gbà ẹ wá ń kọ̀, ibo ló ń jáde lọ? Ṣé wàá lè àlọ́ ẹ àlọ́ kí ní bọ̀ lọ́ọ̀ ní rọ́bìṣì náà? Àbúlé ìburúkú ni ẹ lárọ̀dọ̀ o.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá. Gbogbo wèrè tẹ́ ń ṣe yóò yé mi, èmi bá tèmi lọ nìyẹn, mo tẹ̀lé yín lọ mọ́ àbẹ́wò wèrè ẹ kó sí ìdànù jàre.
Àpèkẹ́ àkókò sórí báyìí sórí burúkú ni ẹ. Ó yá ó yá bàbá ẹ ó yá. Ó dà kó wèrè wèrè wá sí kàkà fún àbí kí ló ń pè é.
Wá, kí ni problem ẹ̀ náà? Ẹ́
Ẹ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bí mo ṣe ń pè pé ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ ti ẹ̀ dúró, ẹ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ èdè wà máa ṣẹlẹ̀.
ó dà pé orí òpè àbí? Ó dà pé orí òpè. What exactly is your problem? Kí ló ṣe náà? Ó lè ń lé mi kiri báyẹn.
Irọ́, ẹ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mi tẹ̀ tí géètì tán, ẹ ti wa mọ́tò, ẹ ti ṣe gbúrúrú.
And that, how is that supposed to be your problem? Oh, shut here, my friend.
Ẹ wá ibi tí wọ́n gbé mọ́tò sí iná ò dáa. Kó dábẹ́ gbé mọ́tò lẹ́sìn bíi. Ibi tí ẹ páàkì sí yóò dáa, ọkọ̀ mi ò ní ráyè kọjá.
Kí ni?
Ẹ páàkì dáadáa.
So ìwọ ló máa kọ́ nípa tí mo fẹ́ ṣe. Orí ẹ̀ dàrú ni, ìwọ ló lọ́nà ni.
Àwọn ló ta náà state.
Ìyá gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi. Idiot. Páàkì mọ́tò yẹn dáadáa fún mi. Tó bá ti lajú.
Wọ́n dá mi létí. Mo dáhùn. Àlàmín má gbà mí létí. Ẹ́ mo ṣiṣẹ́ gbà. Àlàmín. Àlàmín ọmọ ọjọ́ o. Àlàmín gbárù mi létí. Ẹ́ ẹgbẹ́ ń bígbó. Ṣáà ṣiṣẹ́ gbà báyìí. Àlàmín mo mí nìyẹn o. Àlàmín mo mí nìyẹn o. Ti nà má lù. O ti lu má lù. Èmi máa lọ lébọ̀ fún ẹ. I will go house and come back for you. Èmi. Àbí kí n tiẹ̀ dá gbogbo ẹ̀rù lálẹ́ kí n fi iṣẹ́ ilé ẹ̀rọ mi. Ṣé lórí ibú láyà mi létí mi ń kó yeyeyeye owó yeyeyeyeye. Àlàmín máa bá tiẹ̀ jẹ́.
Alájà, Alájà, kí ni gbogbo eléyìí náà? Ìsàmì àti ẹ wo, ẹ bá mi wọ̀n ẹ. Ẹ bá mi wọ̀n ẹ o, ẹ bá mi wọ̀n ẹ. Kí ni problem ẹ náà? What exactly is the problem? Ẹ wo eléyìí tó ń ṣe yìí, òun ló máa fi ṣe àṣemọ̀. Because mi ò wá sí ayé fún. What was the problem now? Kí ló ń fà mú? Kí ló mú? Ẹ wo, ẹ bá mi sọ fún. Ẹ bá mi wọ̀n ẹ. Hence, mi ò kí ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Kí ó má ever address me as ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Or see, on what ground? You know, tell me, on what ground would Islamia address me as
Ẹ̀gbọ́n òun níta, ó dẹ̀ tó wá embarrass me at the same time. Wọ́n embarrass girlfriend mi tó yọ wíìgì lórí ẹ̀. Níbi tó ti máa ń ṣòṣì káàkiri, tó ti máa ń fagbó. Ẹ wo tí nǹkan tó bá fà tí ò bá bá lára mu. Ẹ bá fi omi ẹ̀fọ́ lómi wà láà. Ẹ̀fọ́ ní wọ́n sùn. Kí ni wọ́n ṣe now? Mama, I'm not going to take this from her again, and I mean it.
Ìsìláwò la kókó, ìsìláwò la kókó, ìsìláwò la kókó. Ẹ̀kọ́ ni ìsìláwò la kókó, ìsìláwò la kókó, ìsìláwò la kókó, ìsìláwò la kókó, ìsìlá la kókó, ìsìláwò la kókó, ìsìláwò.
Aliami.
Obìnrin bí ọkùnrin ìsìláwò la kókó. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ takò tí ì sọ, so many words yet unsaid.
So owó tó dẹ̀ kù tó bá yá, màmá sọ àṣẹ máa lọ fún un. So ẹ ṣàrí ta ṣe wà báyìí. Uniform tuntun wa lélẹ́yìí o, nǹkan tó máa fi máa ta pàlágà lélẹ́yìí. Ṣé ó yẹ yín àbẹ̀ dáhùn?
Jóná.
Ẹ mọ̀ pé bàbá mi Mùsùlùmí òdodo ni. So a gbọ́dọ̀ máa gbé Islam ga, ó ti yé yín.
Jóná, Isla, Isla. Ṣé nǹkan tó ń tíra láti sọ fún wa ni wípé nǹkan tá máa máa wọ̀ lélẹ̀ láti pa?
Kí ló ń ṣe ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ̀ náà?
Tá a bá ń sọ máa rí o. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tá a bá wà nílé àlè máa múra báyìí. Àmọ́ tá a bá ti lọ, a máa ta ọtí o. Bọ̀dá tó lọ ta ọtí, a lè múra báyìí. Ẹ ká pàánù bí nǹkan nǹkan ni. Kò pọ̀ wá, ìbàdàn máa wọ orúkọ báyìí máa fi kún un. Kò make sense. Kò wọ́
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká rò láròjinlẹ̀ o. Lóòótọ́ lóòótọ́ kò pọ́n wá lé o. Nǹkan tó sọ, nǹkan tó make sense. A ní láti máa di àwọn nǹkan borí ká tó máa tọ́tí náà. Kí ló ṣe wá tá lè tọ́tí náà máa ẹ wá, ẹ ká yọ ọgbọ́n kí ló dà? Kí ló ṣẹlẹ̀ rẹ? A lè ta pàrọ̀dà láì borí.
Ah, ọmọ ìfẹ́ máa pọ̀ jù lásìkò yìí. Ah, ó fẹ́ máa pọ̀ jù náà. You see wetin this girl do? Ó yẹ ká bójú ọmọ ẹ jẹ́ náà. Kẹ́kẹ́ sí máa pọ̀ jù lásìkò lẹ́nu ọjọ́ mẹ́ta. Guys, yẹ ká fi yé pé àwa àti àsìn level kan náà. You see wetin this girl use her eye see that day? You see am?
Obìnrin bìnrin lábẹ́tẹ̀ tiwa, ó dẹ̀ fẹ́ máa ó fẹ́ máa fọwọ́ lálẹ̀ fún wa. Ó ti fọkọ̀ ga ó ní ìdẹ̀wà ti pè wá náà.
Ó yẹ ká bójú ọmọ yẹn jẹ́ ni náà.
Ń dọ́rọ̀ padà sẹ́yìn yẹn.
Ó ti ń ṣe falafolo, ń ṣe falafolo, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wo, ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó ní dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí. Ẹ jẹ́ ká bójú ẹ̀ jẹ́.
Ojú ẹ̀sẹ̀ máa rí jùlọ, nǹkan tó jẹ́ wá kámẹ́rà jù ni pé tó bá débi tó bẹ̀ wá ká mi mọ́, ọ̀dọ̀ aláìní mi wá ká mi mọ́ sí ẹ̀. Ọlọ́run tó bàbá yẹn kò bọ́lẹ̀ tó yẹ kó bọ́lẹ̀ ni.
Àmọ́ kí ló dé fi pè wá? Ibo làá wà ń gbà ẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jẹ́
A máa bójú ọmọ ẹ jẹ́, a máa
O ní ìdẹ̀ a
ká bẹ̀rẹ̀ iṣẹ́.
bàjẹ́, a máa bàjẹ́, a máa bàjẹ́, a máa bàjẹ́, a máa bàjẹ́.
ní ìdẹ̀, ó ti yẹ, a ní ìdẹ̀jọ́ lórí ẹ̀ mọ́, ó yẹ ẹ jẹ́ ká take action lórí ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́.
Jẹ́ ká move now, kí ló ṣẹlẹ̀? Yẹ kó máa lọ bẹ́ẹ̀ now.
Ìsìlá fún wa lọ́tí sí jọ.
Àpèkẹ́, bá mi fún lọ́tún.
Lálẹ́lẹ́. Ọmọ ìyá mi. I shop everything. I shop everything. Mo ti kó lálùbáríkà. Mo ti kó sóríire torí bí báyìí àlùbáríkà joint ló ń pè bí báyìí.
Na so ọ̀rẹ́ mi bó ṣe máa jẹ́ nìyẹn, mọ sísáyé ẹ̀ kò yẹ kó lálùbáríkà.
Tẹ́tí jẹ́rẹ̀. Ẹ̀wá ẹ má jẹ tán.
Kò ní bàjẹ́. Ah, ọmọ.
Kágbé sórí tó wà tó bá ti mú ìgò kan àlùbáríkà kan, ìgò méjì àlùbáríkà méjì,
100.
Bóyá jẹ́ nìyẹn o.
ìgò mẹ́ta àlùbáríkà rẹpẹtẹ. Tó bá ṣe wà àlùbáríkà gan làwọn máa kó.
Ọmọ mi. Bẹ́ẹ̀ni ọmọ mi.
Ó ti yí ẹ. Àlùbáríkà squad lélẹ́yìí, ó lè lè.
Ọlọ́run fọ́ fún yín bàjẹ́, àní sàbáyé.
Ọmọ ilé ọjà.
Ah, beautiful angels.
Ẹ mẹ́jọ mo fẹ́ bottle water.
Bottle water. Kápọ̀ mélòó?
Ẹyọ kan náà ni.
Ẹyọkan ẹ̀fẹ́ rà bẹ́ẹ̀ ṣe fáìn tó yìí.
Ọ̀rẹ́ wà mí lọ́rùn.
Ọ̀yọ́ wà ní wa. Ẹgbẹ́ kátọ̀kátọ̀. Ẹ̀jẹ̀ ayé sáré yín.
Ọmọ ó pọ́sibú ẹ pé
Àlùbáríkà squad rèé.
Àbí?
bọ́yẹn ń bọ̀ yẹn, òrùn yẹn lè pọ̀, ó ti yẹ wọ́n kàn sáré nídìí ẹ̀rọ kan tó máa fi step down.
Àbí o. Wọ́n ní tó tutù dáadáa, bóyá tutù.
Kéde ilẹ̀kẹ̀ gbé ẹgbà.
Tó tutù dáadáa. Ọmọ ìyá mi, kò ní bàjẹ́.
Ó wọlé o. Múnúkún ni dára tí mo bá fún.
Kò tutù rárá.
Ẹ wọ ẹ fakọ mú.
Ẹ lọ bẹ́ẹ̀ jọ, kí ló ṣẹlẹ̀ gangan, ẹ lọ bẹ́ẹ̀.
Owó dà, owó dà, owó dà, owó dà, mú wá.
No, no, nǹkan tó tutù ni mo fẹ́. Ẹ má bínú.
Wọ́n dá padà. Ẹ mú wá ń gbà yẹn.
Ẹ má bínú.
Mú wá dà lọ.
Ẹ fi sí pupa, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Sílẹ̀.
Ẹ má bínú.
Tó bá nífẹ̀ẹ́, ọmọ kúrò jọ.
Ìsìlá ní sẹ́ẹ̀.
Ọdún ẹsẹ̀ ìṣubú lọ́jọ́, kí ló ṣẹlẹ̀ yìí?
Ó dẹ̀ wò mí tún gbọ́dọ̀ ìgbà wọn padà.
Àbí kí wọ́n ẹ̀rọ máa wò díẹ̀.
Èyí múnú kún ni inú ẹ̀ máa kún lọ́wọ́ kan ní ó máa dé lọ tọ́lẹ̀.
Eléyìí tí mo ráwọn ọ̀rẹ́ mi léni, ó yẹ kí n lọ pàdé ẹni. Ah, really? Ṣé pa ìṣèrántí mi? No, mo fi ìpẹ́ ti gbàgbé mi ni because mi ì mọ nǹkan tí mo ṣe fún yín. Ẹ wo, mo kàn ń rọ́jú bá yín rẹ́rìn ni o, inú mi ò dùn sí yín o. Honestly, ah, kí ni nǹkan tí mo ṣe? Ẹ kàn déédéé dà mí nù, ẹ tí ẹ rántí mi mọ́, ẹ gbàgbé mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo tún ṣe birthday, kò tún sí kankan náà ẹ̀ méjì tó lè wà. For real? Kí ló ṣẹlẹ̀ o?
Ẹ wo ọ̀rẹ́, sórí Jíbìkẹ́ tó jókòó yìí, tó bá lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, sórí èmi Kàfílà máa bẹ́ẹ̀ sọ èyí tó ń jò tọ̀rọ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Etí wa ti kún gbòòrò, ká má ti rìn síbí ni wàá máa gbọ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n ọmọ wèrè tó ń ṣe wèrè kiri àdúgbò nìyí. Kí ló dé? Ẹ gbogbo wa láti mọ bó ṣe ń lọ wípé dádì yín Ìsìlámù àti àbúrò ẹ̀ òun ló lò fún oògùn owó wọn tó fi ń ṣe wèrè káàkiri àdúgbò. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọlọ́mọ àwọn náà ṣe kí ni àjókòó sílé wa because àfẹ́ kí bàbá èèyàn kan kó wá lò wá sẹ́jọ́ kó fi wá ṣe nǹkan ètùtù. Ó ò dé sọ̀rọ̀ àbí?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, because ó dàbẹ̀ ni pé ẹ serious pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o. Kókó àbí mi ò understand. Kàfílà, Jíbìkẹ́, ṣé òótọ́ ni nǹkan tí Kàfílà sọ yẹn?
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ parọ́ tán ẹ̀. Ibi tá a gbọ́ dé, a gbọ́ pé lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni bàbá yín máa máa yọ yín ló máa fi ṣe nǹkan. Ìwọ náà wò, ṣé ojú lásán ni àbúrò ẹ̀ ṣe rádaràda káàkiri títì? Ìwọ náà gbé yẹ̀wò. Torí mo fẹ́ sọ̀rọ̀ ni o. Ìwọ náà wò, ṣé ojú lásán ni tó ò sí ní ọkọ?
Jíbìkẹ́, mi ò láì bó ṣe ń sọ.
Iye ọkùnrin náà láfẹ́sọ́nà.
Jíbìkẹ́, báwo ni wọ́n ṣe ń sọ̀rọ̀ báyìí pé ò fẹ́ sọ, ò fẹ́ sọ? Ẹ kí làwọn wá bí fún un tó bá sọ pé ò fẹ́ sọ, ò fẹ́ ṣe má má làárọ̀ mọ́lẹ̀ ni kó lè mọ bó ṣe ń lọ.
Ẹ̀yin lẹ mọ̀ o.
Ó dẹ̀ ní ò fẹ́ sọ, ò fẹ́ sọ. Wàá sọ̀rọ̀ nínú àwọn kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ́ a lè máa rìn títì ká má lè rìn mọ́ náà. Kọ́ máa ní ẹ wò wọn o, àwọn ọ̀rẹ́ kìíní nìyẹn. Kí ló dé, kí ló ló téyẹn?
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ ta kò tí ì sọ, so many words yet unsaid, unspoken, but I know one day ọ̀rọ̀ á sọra rẹ̀. Fáyé o, ọ̀rọ̀ á sọra rẹ̀.
Cobra, how are you?
Daddy, ẹ káàbọ̀ sir.
Ìyá yín kọ́?
Wọ́n wà lókè.
Okay.
Daddy, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré rí yín?
Ṣé kò sí?
Ah, ẹ wo daddy, ó wà o. Ìgbà tẹ́ fẹ́ fún Islamiyah lówó ní ìgbà yẹn, ẹ mọ̀ wípé mo sọ fún yín pé kẹ́ ẹ má fún un.
Wípé kò ní náwó yẹn dáadáa. Òun ló ti ṣẹlẹ̀ yìí o. Ẹ lè believe pé owó tẹ fún gbà yẹn, pàrágà joint òun lọmọ yín lọ fi dálẹ̀. Etí wo ló ń bá wa gbọ́ wípé ọmọ mùsùlùmí ó ń operate pàrágà joint? Ọmọ tó wá láti ìdílé mùsùlùmí òdodo. Gbogbo ìwà tó ń wù yìí, ìwà ìdójútì ni, ìwà ìbanilórúkọjẹ́ ni. Ah, ẹ wo daddy mi, tó bá jẹ́ pé ẹ fẹ́ gbọ́ advice tèmi ni, èmi ò bá ní bóyá kẹ́ ẹ kọ́ lọ́mọ ni o. Ah, torí gbogbo ìwà yìí tó ń wù yìí, ó ń ba ẹbí lórúkọ jẹ́. Ah, bóyá kẹ́ ẹ kọ́ lọ́mọ pátápátá.
Bóyá kí n kọ́ lọ́mọ pátápátá. Àbó gbọ́rọ̀ burúkú tó ń jáde lẹ́nu ẹ̀. Odindi ọmọ, àbúrò ẹ̀, kémi kọ́ lọ́mọ. Ń bọ́ lọ́ ti ń ṣerú ẹ̀. Ẹ́ tí n bá kọ́ lọ́mọ, tí wàá bá ń kọ́ lọ́mọ? Oníranù. Kí ni ò bá ṣe tí máa fi kọ́ lọ́mọ? Ó jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Torí bí ṣe bí ẹ ni mo ṣe bí Islamiat. Orí kan ò dẹ̀ jù kan lọ. Èmi tí mo bí gbogbo yín nì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí n kọ́ lọ́mọ. Ṣé ìwọ ló bá ń bi tó máa fi sọ fún mi pé kí n kọ́ lọ́mọ? Mo ti kọ́ tán. Ọ̀dẹ̀ òpònú, idiot. Àbí ẹ̀ máa gbọ́rọ̀. Mi ò rí eléyìí o. Kí n kọ́ lọ́mọ.
Lákòókò ìsìlá o, ìsìlá làkókò. Ìsìlá làkókò ìsìlá o, ìsìlá.
MSP on the mix, baby.
Ìsìlá làkókò. Ìsìlá làkókò òde dúró. Nígboro ayé ní máa ṣe lọ́jọ́ ìlera. Kọjá dànù, biza biza, kọjá dànù, níwájú mi, kọjá sọnù, biza biza. Nígboro ayé.
Ah, hey guys, there's a change of plan for baby. If you feel pé instead àwọn àfi deal pẹ̀lú ẹ̀, that's why I'm stress ara wa. Ajé ó kú jígbé. Ká jígbé ká béèrè ransom láwọn parent ẹ̀. Bàbá bíbí ẹ̀ lówó. Ego pay us our money, àwọn ẹ̀ tí máa fi ẹ ṣe kí ni, a máa fi bizarre. Kí ló feel?
Bọ̀ tó wá jẹ́ ìrànlẹ́, ó lè tún wá rí yẹn sọ̀rọ̀. But a ní láti act very fast nìyẹn o. Because ọjọ́ tójú bá rí bí báyìí ló ń wọlé. Alẹ́ ló yẹ kó jẹ́ ọmọ ìyá mi, àbí?
Èmi tẹ̀ ń fi pé bóyá kẹ́ gbéṣẹ́ yẹn fún mi àti pé obìnrin ni mí, obìnrin lòun náà, màá mọ bí mo ṣe máa wọlé sí lára ń pé.
Ohun ẹ̀rọ ń gbá lára ẹ̀. Ìwọ gan ò kéré. Wọ́n ọmọ ọdún ṣẹlẹ̀ ní pé ah ní dada ẹ̀. You go dey your back, we go gather run am, so everything go just, e go smooth, e go cool. You get?
Obìnrin náà ó máa gbá front, àwọn máa wà lẹ́yìn 100 alẹ́ náà.
Ale. Ale. Pàṣẹ. How far e go be?
Ẹ kò ṣeré náà.
Ẹ jẹ́ ká gba cruise.
Èmi ń bọ̀, mo fẹ́ sáré dé.
Ẹ wá ṣe, wá ṣe, wá ṣe, wà lábẹ́tẹ̀ náà.
Hello. Ta ló ń sọ̀rọ̀? Láti bo? Ẹ kí lẹ fẹ́? Òmúṣẹ́ wọlé. Ẹ kí ló fẹ́ kí ẹ kí n bẹ́ẹ̀ ṣe pàtó? Ṣé kí n ṣe o fẹ́ kí n bẹ́ẹ̀ pààyàn ni àbí kí n kàn bẹ́ẹ̀ gbé pamọ́? Ó ṣẹ̀ òkè o fẹ́ yẹ kí n bẹ́ẹ̀ bá wí yẹn kò sí wèrè ó gbé kan tí mo mọ̀ jẹ́ dé. Àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ àwọn táwọn bá yín kọ́ wọn lẹ́kọ̀ọ́ rè. Ó ṣáà ti mọ iye owó tí mo gbà. Fìyẹn lẹ̀ má wọrí, kò sẹ́ndí dátà ẹ̀ sí mi, mo ti parí iṣẹ́, má wọrí. Ẹ kò sí wàhálà, ṣáà ṣòwò yẹn sí mi jẹ́ kí mi rà láti sìn. Ẹ sẹ́ndí dátà ẹ̀ náà sí mi. Ẹ kò sí wàhálà, má wọrí, kò sí wèrè. All right, all right. Ọmọ ṣẹ́ mi ló tún wọlé bá ṣe máa rí leléyìí o, bàbá God máa tari àwọn iṣẹ́ alálùbáríkà sí mi o. Sí wàhálà.
Lákòókò ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ ta kò tí ì sọ, so many words yet unsaid, unspoken, but I know one day ọ̀rọ̀ á sọ̀ra rẹ̀.
Ẹni dákẹ́.
Fáyé o, ọ̀rọ̀ á sọ̀ra rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ dẹ̀ fẹ́ mi sílẹ̀, kí ló dé?
Wà aṣọ nọ́mbà orí ẹ̀ yìí.
Ṣé ìyá wẹ̀rẹ̀ ni àbí kí ló fa rọ́bìṣì náà?
Ó tẹ̀ tún sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ṣàbò lórí burúkú rẹ̀ ni, you dey mad. We dey follow dey ẹ̀ta ló aláìní ìrẹ́jọ kọ́lù gbé ẹni. Èwo ni wèrè, èwo ló ṣì kí ló lè o fẹ́ disappear àbò lórí burúkú. Ọmọ wo disappear bí màá mú ìyá ẹ̀ ó ti yẹ bàbá yìí. Ó mọ ọkọ tó máa ṣe ni tó bá ti ń lọ wá ṣe normal torí àwọn èrò wà mẹ́. Tó bá lọ ṣe bí wẹ́rẹ́ pẹ̀lú mi, I no send, I go delete you one time, you dey mad.
Tó ti gbọ́, ó yá, rọra máa gbẹ́sẹ̀ yẹn kó rọra máa gbé.
Ó yá move.
Má lọ sáré jù.
Move jọ.
Ó yá, ìṣó.
Má palẹ̀ àǹkà tí ó yá. Mo rò pé lórí burúkú àwọn oníṣẹ́ tiẹ̀, you dey mad. Ṣebí na you dey misbehave anyhow, dey do anyhow. Mo ní kó rìn.
Lọ jà.
Ọ̀gá ọlọ́pàá, ká má parọ́, ṣe rí ọjọ́ yẹn gangan tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwa àti Sìlá la jọ wà. Adẹjọ́ kúrò ń bí báyìí, à ń lọlé. Oníkálukú dẹ̀ pín yà. Àfi bọ́n yẹn pè wá láàárọ̀ ọjọ́ kejì wípé wọ́n ti jí Sìlá gbé òun.
Ṣe rí ọjọ́ kejì báyìí kò wá gan sẹ̀gbọ́n èmi gan fọ́ òun gan dàrú because kò tiẹ̀ yé mi gan rárá mọ́. But èèyàn kọ́kọ́ lè mo fura sí o, òun dẹ̀ ní Kapo, because ọjọ́ kan wà tẹ́ pé ó ti threaten ẹ pé ní àbẹ́tẹ̀ yìí òun máa deal pẹ̀lú ẹ̀, so òun mo fura sí.
Nísìnyí tá a dẹ̀ ti mọ̀ pé Kapo ló ṣiṣẹ́, bóyá kẹ̀dẹ̀ á lọ gbé Kapo nsìn, kó lọ fi ibi tí Sìlá wà o, kó lọ fi hàn wá.
Ọdẹ òjìnà ibẹ̀ ló wà kó jìnnà.
Àwọn miss ọ̀rẹ́ wa o.
Ẹ lè dá lọ ni.
Kapo. Okay. Thank you for this information. And ẹ jọ̀ọ́, mo tún lè need yín for further information. Mo hope ẹ máa make ara yín available for me.
Ẹ wo ilé ìta ti wà available, kẹ́tì ẹ̀ kọ́kọ́ wá solution sí.
Gbogbo ìta sọ yìí náà ńkọ́?
Kapo ló jí ọ̀rẹ́ wa gbé.
Ó yẹ ìdíjẹ́ ká lọ kò jìnnà ibà máa tẹ̀lé, a máa mú ilé ẹ̀ báyìí ní ẹ̀ẹ́dẹ̀ máa mú ká máa mú lọ sí station.
Ladies, ẹ ní sùúrù.
Kájọ lọ rò ó lọ.
I'll see you girls again.
Ṣé ń fọ ni? Ẹ jẹ́ àlọ́ sí ẹ̀ kò jìnnà.
Ẹ ní sùúrù, Mari.
Kí ló ṣe lè fọ ni?
Àwọn wòye wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀ pé àwọn máa ń ṣiṣẹ́ ni ẹ̀, wọ́n ò níṣẹ́ ṣe.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
Olókọba.
Mo ti gbé. Ah, kí ló ṣẹlẹ̀ ọ̀gá? Yé, kí ló ṣẹlẹ̀? Irú òun rè. Kí ló ṣẹlẹ̀? Aliamin, Aliamin, Alájì, Alájì, ta ló wà lé?
Ah! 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 Alájà! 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 Àwa la gbé Islamiyat. Àwa la ní kó bá wa jí gbé.
Ẹ gbà mí, ṣé kò ṣe pé nǹkan tó ń ṣe ọmọ yìí ó ti ń kó sí lórí, àbí sọkúsọ wo ló ń sọ ìkẹ́?
Kí ni gbogbo jargons tó ń sọ àṣà? Ẹ́ kí ni gbogbo eléyìí tó ń sọ yìí?
Alájì, Alájà,
Ọkọ mi.
èmi àti àbúrò mi, Àlàmí, la dọ́gbọ́n sí pé kó bá wa jí Islamiyat gbé nítorí pé ó ń tójú tì wá káàkiri, ó ń bà wá nínú jẹ́, ó ń bà wá lórúkọ jẹ́. Ó tún wà lára ìdí tí èmi àti àbúrò mi Àlàbí tá a fi ní àfẹ́sọ́nà.
Mr. Fine Boy. So, ìwọ ló ń jẹ iṣẹ́ ẹ̀gbọ́n mi àbí? Ó ò dẹ̀ sọ̀rọ̀ náà, ẹ wojú ẹ̀ bí ojú olè. Ah, why you dey look me? Ìwọ sọ fún mi pé látìgbà tó ti ń fẹ́ ẹ̀gbọ́n mi, ó bóbìnrin mi sùn rí. No talk now. O ti ń bò lè sọ̀rọ̀ àbí? O ti dodi, you no fit talk. Ó yá, mo díjú mi sí kí tó là á. Ó yá, bọ́ síta kúrò nílé wa. Àwọn bẹ́ẹ̀ kí n mú blade fi jẹ́ ni, àwọn ìjà wẹ̀rẹ̀ ni.
Ìsìlá o, kò ìsìlá o, la kókó, ìsìlá o, la kó ẹ̀kọ́ ni.
Àwọn bá wọn bọ̀ ìmọ̀.
Ìsìlá o, la kókó, ìsìlá o, la kókó, ìsìlá o, la kókó, ìsìlá o, la kókó.
Stop ẹ̀ náà, tó bá jẹ́ péré ló ń ṣe, stop ẹ̀ náà. Báwo ló ṣe máa sọ wípé o fẹ́ quit relationship yìí because ẹ àbúrò mi kò sọ̀rọ̀ sí ẹ? Ṣé o ti fẹ́ fi mí lẹ̀ tẹ́lẹ̀ ni, àbí kí ni nǹkan tó ń sọ?
Ká ní pé owó wà ń ta ni ìwé tó yà lẹ̀ mọ́ mi yẹn, wò wọ́gán máa pìtì mi. Mo láti fèrè gé ni.
Àṣebí ìhàlẹ̀ obìnrin lásán ni, kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe náà.
Wọ́n lọ sọ pé àlẹ́ obìnrin ni ò bọ̀, ọmọ yẹn serious o, ọmọ tí mo wò yẹn serious o.
Ó dà, ó mọ nǹkan, ọkọ mi, fi wọ́n fi mo fi ẹ lọ́kàn balẹ̀.
Aláti fi gungun eléyìí ni mi ò lè ṣe mọ́, mi ì lè wá, mi ì lè ṣe mọ́, kò sí nǹkan tó mi ì lè ṣe mọ́.
Stop now.
I'm sorry. We have to end it here. I'm sorry. I'm so sorry.
Diola, are you for real? Ah.
Ah, wo Kubra.
Ó dà pé a máa ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ Islamiyat o. Because kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ni problem ẹ̀ gangan? Ibi tó bá ní kó má dé ló máa dé. As a matter of fact, ó kàn ń bójú wa jẹ́ káàkiri ni. Above all, a relationship I have been building for. Ah, I'm moved to tears right now. Ó ti build relationship yìí, ó ti ṣe díẹ̀ náà. Islamiyat dẹ̀ wà, ó dẹ̀ fi wàlúwàlú, ó dẹ̀ fi bàjẹ́ fún mi. What else am I supposed to do? Look, see, I need láti wá nǹkan ṣe sọ̀rọ̀. Because if we continue like this, we are not going to have our own lives.
Ṣorí mo ti expect kó sọ̀rọ̀ ọ̀rọ̀ ìtẹ̀pẹ̀. But mo kàn wò pé bóyá ó wà okay pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe ni. Because ó ti sú èmi o. I'm telling you at this point, ó ti sú èmi pátápátá. Mi ì mọ̀ bóyá Islamiyat nìkan lọ mọ̀. Kí ló dé? Tá bá dẹ̀ bá wí, daddy ò ní jẹ́ ká bá wí.
Ah, Alájò nígbà, àwọn máa gbájú gbẹ̀yìn ni.
Wọ́n máa gbá wájú, wọ́n máa gbẹ̀yìn ni. Ọmọ ilé ń ba nǹkan jẹ́ fún wa. O ò lè believe pé gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá ló ti lé sá fún mi.
Ṣé o ti sanwó kan fún mi already now?
Ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ ní ìgboro gan lásán, ó ń báyàn lójú jẹ́. Ó tún wá mọ nǹkan tó funny. Òun ló separate èmi àti Díọ́lá. Ní nǹkan tó jẹ́ pé for the first time tí mo máa meet ọkùnrin tó love me for real.
Ah.
Bọ̀bọ́ yẹn dẹ̀ wá mi wá bíbá ẹ̀, ó dẹ̀ ṣe yánmáyánmá pẹ̀lú bọ̀bọ́ yẹn títí títí ẹ̀rù ni bọ̀bọ́ yẹn fi sá lọ. Tó sọ pé láíláí òun ò lè kó àbúrò mi sọ pé òun máa pa àwọn ni òun máa ṣe lè fún òun máa fi bíléèdì já òun lójú. So for how long la fẹ́ fi continue báyìí? I'm tired. A ní láti wá nǹkan ṣe sí o. A ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ ọmọ yẹn.
We have to. We need our lives. We need our lives. Anybody out fit here, kó bá wa. No.
Ṣé kí mi suggest nǹkan kan ṣá?
Yes, now. Okay. Ah! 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 Ìyẹn pọ̀.
Kí ni nǹkan tó pọ̀ mbẹ́? Kò síbi tí ń bẹ́ẹ̀. Kò síbi tí ń bẹ́ẹ̀ tó ṣe pa fi pa. Kò síbi tí ń bẹ́ẹ̀ náà. Kò síbi tí ń bẹ́ẹ̀ o. You have to do something about this.
Àwòsùnbíláì.
Ṣé mọ nǹkan tẹ̀ ń ṣe ṣá? Àbọ̀dọ̀ òun ló jáde lẹ́nu ẹ̀. Mo dẹ̀ sọ fún yín o. Mo sọ fún yín, nǹkan kan ò gbọ́dọ̀ ṣọmọdé yìí o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọdé yìí. Ibo ni ẹ kidnap ẹ̀ sí? Ibi tẹ́ bá kidnap ẹ̀ sí ni kò sọ fún wa. Gbogbo eléyìí tó ń sọ yìí kì í sọ̀rọ̀.
Owó ibo lẹ gbàbúrò yín sí?
Ah!
Ibi ta ló kọ yín níwà burúkú tẹ̀ ń wo? Ibo ló gbọ́mọ mi sí nítorí Ọlọ́run? Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí? Kúbúrà tí ọkọ mò ń bá sọ̀rọ̀ ni. Àbírùwà pálapàla wò lélẹ̀? Ibo lẹ́tí gbogbo kó ta ló kọ yín níwà burúkú tẹ̀ ń wù yìí? Dámi ló mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Ṣé kí lọ bẹ́ẹ̀ bomi wá ni?
Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Kí ló jẹ́ bẹ́ẹ̀ bomi wá ní sùúrù? Ẹ bá mi dìbò kí bá bomi wá. Ẹ kí ló kò ṣe bá kankan omi ló fẹ́ mu.
Irọ́.
Ẹ kí ni? Àánú wojú mi náà Kúbúrà.
Kí ló mú mi? Kubrat!
Kúbúrà.
Kubrat!
Ní kọ́kọ́ ṣe má pariwo, ariwo tẹ̀ ń pa máa jẹ́ kẹ́rù máa bà kọ́kọ́ wọn.
Nǹkan ṣọmọdé yìí. Nǹkan ṣọmọdé yìí.
Àní kọ̀ọ̀kan ò ṣe Kúbúrà bóyá ó sùn.
Kò sùn. Ah, eléyìí ò sùn. Kubra!
Kúbúrà wojú mi nítorí Ọlọ́run ọkọ mi. Ọkọ mi jọ̀ọ́ má dojú tì mí, ṣàánú mi nítorí Ọlọ́run.
Dìde dìde alágbèdè dìde lọ mú kí wà.
Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ yìí torí kọ́kọ́ gbọ́dọ̀ ṣe.
Ẹ́ ẹ́ nǹkan ò ní ṣe.
Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe. Yéè! Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe.
Nǹkan ò ní ṣe.
Ọmọ kejì wọn
Kubra!
kọ́kọ́ mọ́tò.
Kubra!
Ó ti di ọmọ kejì.
Kubra!
Ọmọ kejì.
Kubra!
Ayé asán. Ọmúlẹ̀ mọ́fọ́ ní ayé. Ìlànà gànà ó tó kù fọ̀rọ̀bọ̀lẹ̀ lọ. Ìpín làbá wáyé máa wò wùwà. Orílẹ̀ lẹ́jọ́
Kàmọ́lì, sórí mo ti wo àkọsẹ̀jayé àwọn ọmọ ẹ̀, àmọ́ tí mo rí ń bẹ̀ ó lé o. Sórí èyí ẹ̀gbọ́n àti àbúrò tó tẹ̀lé, ẹlẹ́mìí kúkúrú ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọn ò yan ẹ̀mí gígùn wá látòde ọ̀run.
Tó túmọ̀ sí wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ìgbà tẹ́ bá ń retí pé ẹ fẹ́ jẹun ọmọ, káwọn méjèèjì padà síbi tí wọ́n ti wá. Bẹ́ẹ̀ ni. Àmọ́ o, eléyìí tó jẹ́ àbúrò, ìyẹn lẹ́ẹ̀kẹta, ẹlẹ́mìí gígùn lòun, olókìkí ni, kódà aláàánú ọmọ sì ni pẹ̀lú.
Bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ mò ń jẹun Kàmálì, mò ń jẹun.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ nítorí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi àti ìyá wọn jìyà gidi gan lórí wọn.
Àkíkà, àkíkà.
Ẹ kò wá ní tó àsìkò tó yẹ ká máa jẹun wọn, kó díndín ọmọ méjì kán wá fò ṣánlẹ̀ kan kú. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Odindi ọmọ méjì, bàbá. Ẹ́ odindi ọmọ méjì á wá fò ṣánlẹ̀, á wá kú. Ẹ wò, ọgbọ́n tá bá máa dá sí àbí nǹkan tá bá máa ṣe sí, òun ni kẹ́ jẹ́ ká mọ̀. Kò dáa, kò dáa.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni Kàmálì.
Màá ti dàgbà, ọmọ méjì á wá fò ṣánlẹ̀, á wá kú.
Ó dáa, ó dáa lóòótọ́. Ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sín tójú òbí rọ̀run.
Ẹ wò, ẹ wò, ẹ bá wá nǹkan ṣe sí.
Kàmálì, nǹkan ẹyọ kan la lè ṣe o.
Kí ni a lè ṣe?
Ọ̀dà. Sórí nǹkan tá a ó ṣe ni wípé sọ́rí yìí tó jẹ́ àbúrò, a ó so ẹ̀mí rẹ̀ papọ̀ mọ́ ti tàwọn ẹ̀gbọ́n ẹ̀. Tá bá wá so ẹ̀mí rẹ̀ papọ̀, àmọ́ ó wá ṣeé ṣe o kóun má jẹ́ nǹkan tá a fẹ́ kó jẹ́ mọ́. Kó máa ṣe rádaràda, kó má gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Ayé ò ní balance nìyẹn.
Balance ọ̀hún gan ni, balance ọ̀hún ni.
Ṣé wọn ṣáà ní kú ṣá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Wọn ò ní kú, wọn ò ní kú. Ṣùgbọ́n tó bá tó àsìkò tí ọlọ́kọ fẹ́ lọ́kọ, tí aláya fẹ́ láya, àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ wà ní sàkání ara wọn. Wọn ò gbọ́dọ̀ jìnnà síra wọn. Kàmálì, ìwọ náà wá níṣẹ́ tó pọ̀ tó ṣe inú ọ̀rọ̀ yìí. Ó gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ tó yè kooro wà láàrin wọn. Ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Torí wọn ò gbọ́dọ̀ ṣe aburú sí àbúrò wọn. Bọ́n bá ilé ṣaburú sí i, ó léwu o. Ṣé rí tí ọmọ yìí bá ti wá ń ṣe rádaràda, tí ò gbọ́rọ̀ sí yín lẹ́nu, ẹ ò gbọ́dọ̀ bá jà o. Pàápàá ìwọ tó mọ àṣírí tó wà ń di ọ̀rọ̀ yìí. Nítorí pé tẹ́ bá ilé bá jà, ó léwu o, ó léwu o.
Ìlànà kagànná ó tó kù farabalẹ̀ yọ. Ìpín làbá wáyé máa wòye wùwà. Orílẹ̀ lẹ́jọ́ máa fòye gbé ọ̀rọ̀ àgbà ó. Ọ̀rọ̀ àgbà yìí ká ṣe.